Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò sí circumstances tí ò ní face, tí ò ní lè face. Sórí nígbà tí mo dẹ̀ wá marry òun lẹ́gbàá, mo ṣe church wedding, mo ṣe court wedding, mo ṣe traditional wedding.
Wedding.
Trinity ni, mẹ́ta lọ́kan ni mo ṣe. You understand?
Ó yé mi.
Àbí pé kíní kan kíní kan, but sórí ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, àwọn Muslim máa ń sọ pé kádàrá ìyá aláwọ̀.
Akakadure.
Sórí bọ́lọ̀ bá ṣe kọ kádàrá ẹ̀dá, bẹ́ẹ̀ náà ló ṣe máa ń rí. Ní ọ̀sán gangan báyìí ni obìnrin tó ti bí ọmọ, ó ti nọ́kọ méjì, ó ti fẹ́ ọmọ, ó ti bí ọmọ kọ̀ọ̀kan sílé ọkọ kọ̀ọ̀kan. Ṣé o báwo obìnrin míì wà ń tàṣà tó jẹ́ pé wọ́n kàn máa ní àwọn máa sọ̀kò kan síbẹ̀ yẹn? Àwọn máa nígi kan, àwọn máa nígi kan bẹ̀ yẹn. Ṣé o mọ̀? Nígbà tó dẹ̀ wá ṣẹlẹ̀, tó wá ṣẹlẹ̀ sí èmi tí mo ṣe mẹ́ta lọ́kàn. Kí la wá ti fẹ́ ṣe? Kò sí. But nígbà tí obìnrin yẹn realize wípé igi tó ń di owó nínú ilé yìí, ẹni gangan tó ń provide the source of income nínú owó nínú ilé yìí, ọmọbìnrin yìí ni, kò kí ń ṣe ọkùnrin yẹn. Tí wọ́n pé tí ìfẹ́ bá wà láàrin ọkùnrin àti obìnrin, ẹni tí wọ́n bá ń gbé ṣe, wọ́n máa believe pé ọkọ yẹn lónìí, tó dẹ̀ jóbìnrin tó ní tẹríba tí ò gbé sójú pé òun lòun ṣe nǹkan lónìí.
lónìí
So nígbà tó wá rí i pé ilẹ̀ ò tẹ́jú bó ṣe fẹ́, bó ṣe gbọ́ mọ́lẹ̀ nìyẹn tó sá lọ. Ṣé o mọ̀ pé nígbà kan, tó bá rántí, èmi àti ẹ jọ sọ̀rọ̀ tí mo ní à mo travel ni pé mo lọ bọ́ ọmọ mi tọ́jú ọmọ.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Ọmọ ọkọ mi ẹ, mo lọ bá tọ́jú ọmọ.
Ó yá.
Bọ́ tó o lè mọ̀ pé kò ní kì í ṣe mi mo bí. Ọkùnrin dẹ̀ ni tí mo ti rò pé ìyàwó, ìyá ìyàwó ló máa tọ́jú ọmọ. But èmi lọmọ yẹn insist pé no, mummy ló máa tọ́jú ọmọ.
Tọ́jú ọmọ. Ìfẹ́ ni bẹ́ẹ̀ ṣe náwó sí múra yín ni.
Ẹ̀hẹ̀, ṣé o rí ọ̀nà kan wá nìyẹn? Ṣé o wá rí lórí ọ̀rọ̀ tó ń sọ, èmi kàn sọ yẹn lórí pé gbọkọgbọkọ kò sí nǹkan tó lọkọ̀, nǹkan táwọn òbí wa máa ń sọ láyé àtijọ́ wá ní ọkọ general ni. Tó bá ti gbọ́ ọkọ, mọ̀ pé general ni. Tó bá kàn ń tọrọ ẹ̀, tó bá fẹ́ fún ẹ lápá tension àbò fẹ́ end up nílé ní mental homes, ní kò gbọ́kàn ara ẹ̀ sókè. Tó bá ti ya, ó ya náà nìyẹn. Tiẹ̀ ní pé bí iṣẹ́ ẹ kò dẹ̀ di àwọn ọmọ ẹ mú.
Mọ ẹ mú.
But má rude sọ́kọ ọkọ ẹ nítẹríba fún, because ó máa ń jẹ́ kí ọmọ èèyàn dá nílé ọkọ ni. Ó máa ń jẹ́ kí ọmọ èèyàn kó láṣeyọrí nílé ọkọ. Má ever rude sí òun fúnra rẹ̀ gan ló tún máa wọ́nà tó máa fi bẹ̀ẹ́ pé à, òun ti ṣẹ́, òun ti ṣẹlẹ̀ dá ẹ̀ fi, because ọkùnrin tó fi gbogbo nǹkan tẹ́ lọ́rùn, tó òun sì nǹkan tó fẹ́ tó òun ṣe fún, òun rude sáwọn èèyàn ẹ̀, òun rude sáwọn ọ̀rẹ́ ẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ àtẹ̀bí ló sọ pé, ah, kí ló tiẹ̀ sílẹ̀, kí ló bá débi báyìí? Ṣó mọ̀? But kádàrá ni nǹkan tó bá ti yàn ní kádàrá, ó máa ṣẹlẹ̀ ní nǹkan tó lè ṣe sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí wáyé lórí ọ̀rọ̀ tó ń sọ yìí, ó yà mí lẹ́nu níjọ́ yẹn nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ tí Kúdí ń sọ.
Pé ah, ó ń yè mí lẹ́nu ni.
Tó ń sọ wí, ó tún ó sọ statement kan, statement yẹn mo rò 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 títí pé ṣé ọkọ ẹ̀ travel ni àbọ̀kọ ẹ̀ wà lé? Ó ní wípé ó ní òun ò kì í bá ẹni tó òun àti ẹ̀ bá ti jọ fẹ́ ọkọ kan, àbí tó bá ti jọ befriend ọkùnrin kan, tó bá ti jọ dókò kan, òun ò lè bá ṣọ̀rẹ́ for life. Mo wá rò ó wípé lọ́wọ́ kí ni ó sọ, mo wá rò ó ní nǹkan tó kọ̀ sí ẹnìyẹn tóun ò lè fẹ́ bá Bukky ṣe ọ̀rẹ́, because nígbà tó òun rí wípé ó ti fẹ́ Délé Táíwò. Mo wá wo ọ̀rọ̀ yẹn títí títí, mo wá ní so ojú ẹ̀ sì wà lára
Délé Táíwò.
Délé Táíwò nìyẹn, because nígbà tó wà nílé ọkọ lẹ́yìn ọdún mélòó tó sì ń rántí ẹni tí ìwọ àti ẹjọ́ fẹ́ ex yẹ, which means pé ojú ẹ báwo ni ó ṣe máa rí lọ́kàn máa yẹn jẹ́ ẹ̀ nígbà tó ń gbọ́ pé ẹ àjọ̀dókò kan ni.
Àbí?
Ṣé o mọ̀ pé ọkùnrin obìnrin sì lè accept tí ọkùnrin tí wọ́n bá ti sọ pé ọkọ ẹ fẹ́ yàn mí, ọkọ ẹ, àwọn ọkùnrin ò lè wọn lè kò lè kò kí ń connect well pẹ̀lú brain wọn.
In fact,
Fẹ́ yàn mí, bóyá ex ni o, àbí ní òní o, tẹ̀ báyàwó wọn ṣe.
Mummy, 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 bóyè mi ni o, àwọn ọkùnrin ń jealous ju obìnrin lọ, bóyè mi ni o.
Kì í ṣe wá ní gbogbo ọkùnrin ní gbogbo ọkùnrin, bọ́lá ń ṣe ṣẹ̀dá àwọn ọkùnrin nìyẹn. Wọn ò gbọ́ ní tó sọ pé Ẹni kì í fẹ́ kọ́ mú dàgbà tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ tó rí kọjá.
Òun ni, òun ni. Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn. Mo wá wò pé báwo ni máa yẹn ṣe máa fi nígbà tó ṣe ń sọ̀rọ̀ wẹ̀tẹ̀ wo bó ṣe ń sọ̀rọ̀ ọjọ́ yẹn fatafata nínú ilé tí ìwà àtọkọ ẹ̀ wà, tó sọ pé ẹ ìwà àti Bukky Jesse ẹjọ́ dókò kan ni, tó fọ̀rífà pẹ̀rẹ̀ jọ dó okó kan yẹn jọ pé okó tó ni, which is pé interest ẹ̀ sì wà ní ara Délé Táíwò.
Àbí?
Ojú ẹ̀ ò sì kúrò ńbẹ̀, because tójú ò bá kúrò ńbẹ̀, kí ló kọ ẹ pẹ̀lú ẹ àwọn tí Délé Táíwò fẹ́ rí, àtàwọn tó ṣe fẹ́, àtàwọn tí ò fẹ́ mọ́? Kí ni tiẹ̀ nù yẹn? Kí ni tiẹ̀ nù yẹn? Nǹkan tẹ́mi dẹ̀ rí lọ́rọ̀ Kúdí ni pé Kúdí ò lẹ́mìí àforíjì, and that's why tó bá ti rí obìnrin tí kò tí ì ju bíi 50 lọ, tí ojú ẹ̀ ti ń rí kù, tí gbogbo ara ẹ̀ ti ń rí kù, àwọn tó bá dig deep, wá rí i pé àwọn obìnrin tí ò sì fẹ́ nínú life wọn ni. Wọn ò lẹ́mìí ìforíjì, wọn ò lẹ́mìí pé kọ́ èèyàn ṣẹ̀ ẹ́ mo mójú kúrò, wọn ò lẹ́mìí ẹ̀. Wọ́n á gbé kiri yẹn sórí, wọ́n á gbé wá rí nínú gbogbo, nínú ojú wọn, nínú ìsọ̀rọ̀ tí wọ́n wá rí bẹ́ẹ̀. Ìjọ mélòó la fẹ́ lò láyé táwọn ìwé rìn?
Thank you, mummy mi.
Ìjọ mélòó la fẹ́ lò láyé táwọn ìwé ni? Ó gbé gbogbo ẹ̀, ó ṣe gbogbo ẹ̀, ó bá yàn jà, ó ṣe bá ó ṣàwo òun ni. Ìwọ yìí ló máa rí tí glam tó gbọ́kọ́, ìwọ yìí lórí Mercy Aigbe tó gbọ́kọ́.
Òun ni.
Ìwọ yóò dé, kì í ṣe first husband ẹni o wà nílé ẹ̀ yìí. Ó ti bímọ kan kó o tó wá fẹ́ máa yìí. Máa yìí náà, wọ́n dalẹ̀ gbọ́ nínú ìtàn pé òun náà lọ́mọ.
Àbí?
Tó agbede méjì ló wà. O ò lè sọ pé ọ̀ṣàrà ni ẹgbà tó fẹ́.
Ah, ó yà mí lẹ́nu.
Ibùgàn chassis yẹ kínkín báyìí ló kù kò yọ tán.
Ẹ mummy, ẹ má
Nígbà tí wọ́n
mummy má balẹ̀ jẹ́.
Lóòótọ́ ni, nígbà tí wọ́n fẹ́ wọ́n náà, wọ́n gbogbo sórí tó ń sọ náà, wọ́n gbogbo ẹ̀ náà lálẹ́ ẹ̀ avenue ní gbogbo ẹ̀ kí ló
Ẹ tó ti ná gbogbo yẹn, tó ti ná gbogbo bẹ̀ yẹn.
Olóògbára olóògbòrò, o ṣẹ̀ wá present ara ẹ̀ àtinúṣe tó ṣẹ̀ wá present ara ẹ̀ bí ẹni tí ò já, bí ẹni pé ọkọ tó fẹ́ yìí pé bóyá òun ló disvirgin ẹ̀, nígbà tó jẹ́ pé gbogbo iléeṣẹ́ gan ti bàjẹ́ kí bàbá oníbàbá kó tó rárí wọ̀.
Wọ́n ní bàmí Kwam One gan ọ̀nà ti rajà ń bẹ̀. Ah,
Gbogbo ẹ̀ láti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ wá wo bó ṣe ń drag, ẹ wá wo bó ṣe ń drag Kwam, ẹ wo bó ṣe ń drag Kwam One.
Kí ló tún wá, kí ló wá kù? Ìwọ tó tẹ̀ ẹ́ kó rọra máa ṣe program ẹ jẹ́jẹ́.
Àbí?
Kó o bá léèyàn tó gbọ́ kankan, kó má tiẹ̀ kó ṣe topic tó yẹ kó o dá sí rárá. Ìwọ yìí wà wá gbé rọrí, wà wá ní ẹ nígbà kan àṣà ìhàdé o, àṣà ìsí o.
Àbí?
Ẹ ṣe mọ̀ pé gbogbo yìí náà ni ìwọ ìdẹ̀ lòlù wò fúnfún kún gbogbo ara ẹ látòkè désàlẹ̀, tí o tiẹ̀ yẹ kó o dá sí. Tí o bá jẹ́ pé lady yẹn nígbà yẹn tó wọ́n láti Amẹ́ríkà tí glam tó dídì wá bẹ́ẹ̀ kó o ní dákẹ́ ọ̀rọ̀ ẹ̀.
Kò ní dákẹ́.
Tó bá lè ṣe program ẹyọ kan fún yàn tó dẹ lóhun tó ṣe kejì, wá dẹ̀ dákẹ́. Irọ́ ni, torí kò lè fi make owó. Wàá máa fi ìbànújẹ́ lòmíì, wàá máa fi make owó.
Àbí?
Wàá gbé wọn síta láti pé kí wọ́n ní ọ̀tá, wàá máa fi make owó. Ṣé irú owó yẹn tó wá lè mọ ẹ lọ́wọ́ ni?
Now láti jọ
Olóòṣe oníwọ̀ lọ́ọ̀yà àárí ẹni kóòtù rí.
Ọlọ́run.
Àárí ẹ kó lọ́ọ̀yà tiẹ̀ orí Facebook ló gbé sí. Ẹ́ so ìyẹn bẹ́ẹ̀ ti Kúdí, ṣé orí ti Bukky Jesse?
Bẹ́ẹ̀ ni, mummy.
Òun náà ṣọlá àìsàn tó ṣe ti Kúdí náà ló ń ṣe Bukky Jesse. Ó kàn yẹ pé ti Bukky ò pọ̀jù ti Bukky ẹ̀ ti Kúdí ni. In the sense that ṣé o mọ̀ pé Bukky Jesse òun kí náà pè ní single mother ni.
Single mother ni.
Anybody tó bá fẹ́ ló fẹ́, because ó wà lójú òwò.
Ojú ọjà.
Ṣùgbọ́n lójú òwò yẹn, torí bí èmi òun máa ń sọ pé òun ò nídìí ọkùnrin, but gbogbo ìtọ́ta ti gbọ́ lórí pé Facebook yóò ṣò wípé ó sì nídìí ọkùnrin.
Àwọn tó ṣe bá gbọ́ pé tọ́nà lọ bẹ́yẹn kọ́ pé tó bá ti rọ́kùnrin.
So nígbà tí o sì ní irú nǹkan yẹn ní mind ẹ, but tó jẹ́ pé ẹ à láyé ìgbà kan àbí mi àbá wa tó bá ń sọ̀rọ̀ criminal, wa máa fọwọ́ lu àyà ẹ, wàá ṣe báyìí fún lágbájá, wàá ṣe báyìí fún tàmàdù. Tó bá ń sọ̀rọ̀ kìíní kan, ayé ọjà ayé o ṣe gbogbo ẹ̀. Ọkùnrin wo ló fẹ́ sọ pé òun fẹ́ ronú wípé à, because ó máa believe pé ẹnu òun ò lè ká ẹ. Ó máa bí ọkùnrin ṣe wà yẹn wò.
Owó máa korò.
Tọkùnrin bá wà tó jẹ́ ọmọ ọdún 8 àbí, no, let me say 18 years, kó fẹ́ ọmọ 50 years, ó sì máa demand respect lọ́wọ́ ọmọ 60 years yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin ò ní fẹ́ kóun fẹ́ sílé kó máa fọ́ òun létí, kó máa lu òun.
Àbí? Kóhun ẹ máa ju tòun lọ.
Tẹ́gùn ẹ máa dún tó lọ bọ́. Bí Bukky ṣe present rẹ̀, Ẹni pé gbogbo agbára ló wà lọ́wọ́ ẹ̀ o, ó lè wound èèyàn, ó lè pààyàn.
Ọkùnrin wo ló máa, ọkùnrin wo ló tó bẹ́ẹ̀? Ẹ èlò ló wà lọ́wọ́ ẹ̀? Gbogbo nǹkan ìlànà tó Bukky máa ń sọ.
Bóyá ó dẹ̀ ń ṣe unconsciously ni, because program lẹ́gbàá ò sí àti ṣe pé ká fi bá tèèyàn jẹ́, but ká fi correct anomalies ni. Ó yẹ kó caution ara rẹ̀, because ẹni obìnrin láyé tóbìnrin pọ̀ síta tó yẹ pé oníkálukú ló ń wá ibi tó máa gbé ìṣòro ẹ̀ tó máa gbé sí, tó máa sọ ìtàn ẹ̀ kalẹ̀ sí.
Bẹ́ẹ̀ni mà.
Tóyàn kan wá sọ pé ẹ kiri kan kiri kan, òun máa ṣe gbá, òun máa ṣàwo, tó ń ṣe ní òun present rẹ̀, ìwọ ọmọ odidi celestial leader tó present rẹ̀ àti bí pé hooligans ni ẹ, ọmọ tí ò gbọ́ràn ni, ọmọ tó lè ṣe nǹkan tó wù tí ò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ ẹ̀ ni. And tó bá dẹ̀ wo Bukky Jesse, part of her is very nice.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó ní heart of giving, ó ní heart of wípé kéèyàn ṣèyàn lóore. Ó ní heart of wípé kó ṣàánú. But sórí nǹkan yìí, ó kó yẹ kó work on it, ó yẹ kó work on it. Ọlọ́run á dì í mú, á dẹ̀
Àmín.
Á fún lọ́kọ àlùbáríkà.
Àmín.
Ọlọ́run náà á dẹ̀ bá Kúdí abatúndí ẹ̀ ṣe.
Àmín o.
Kúdí kó jáwọ́ nínú láti máa ba ilé onílé jẹ́, láti gbé ilé onílé síta nígbà tí ilé tiẹ̀ gan tó jẹ́ rọ̀fọ̀rọ̀fọ̀. Ọlọ́run á di gbogbo wa mú o.
Àmín o, mummy mi. Àmín, mummy.
Òkè lẹ́gbàá.
Mummy mi, thank you, mummy. Ẹ túbọ̀ pẹ́ fún wa lágbára Ọlọ́run, mummy. Ẹ túbọ̀ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́, kò ní kúrò lẹ́nu yín, mummy. Àgbà yẹn á túbọ̀ dálẹ̀ ní dàgbàyà. Ẹ ṣé, mummy. Thank you, mummy.
Àmín Ọlọ́run, ṣé, God bless
Thank you. Yes ma, amen, amen, mummy. Ẹ wo ọ̀rọ̀ abiyamọ tí mummy bá wa sọ. In fact, bí ò bá fẹ́ wọ̀yàn létí pẹ̀lú bí mummy ṣe tò sílẹ̀ yẹn, ọ̀tún la bá wí, àtúbọ̀sìn wí. Ó ti yé, ó wá lè dàbí pé ó gbé pẹ́ẹ́lí jura wọn lọ, because a rí accordingly bí wọ́n ṣe rí. Sister Bukky náà, àwọn náà confirm wípé àwọn ọkùnrin wo, àwọn olóko légbèlégbè yẹn, àwọn oníkìní kan légbèlégbè yẹn, àwọn confirm ni, because inú nǹkan tí a rí tí ó ti ṣẹlẹ̀ lórí Facebook yìí rí, wọ́n jẹ́ kí ọmọ ọ̀hún ní pé ẹni tó fẹ́ bá wọn wá ọkùnrin kó bá wọn wo abẹ́ ẹ̀ ní pé ṣé okó ẹ̀ ṣé ó ṣe kinní kan. Wọ́n ní kó bá wọn wọ́kùnrin tó máa ṣe kinní ni tọ́dẹ̀ tá a gbé tó play voice note wọn. So kò ń ṣe pé à ń fi eléyìí à fi ń discredit wọn or something. À ń sọ torí tó bá ṣì ń fẹ́ máa sọ ọ̀rọ̀ yẹn, ó ṣeé ṣe kọkùnrin fẹ́ wá sọ́dọ̀ wọn, but a máa belittle ara ẹ̀ pé, ah, ṣẹ́ni tó máa ń sọ̀rọ̀ báyìí, ṣó máa lè accept mi? Meanwhile, ẹni yẹn ní interest sí wọn, ẹni yẹn ní interest sí wọn. Ṣó ti yé? Ẹni yẹn ní interest sí wọn, but mí dá wípé bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀. Sister Bukky, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ó lè gbòdì lára yín o, but tẹ́ bá wò ó pé ẹ̀ amú point jáde ńbẹ̀, ṣó ti yé yín? Most of àwọn ọkùnrin fẹ́ wá lọ́dọ̀ yín, wọ́n fẹ́ wá sọ́dọ̀ yín, wọ́n fẹ́ befriend yín tàbí wọ́n fẹ́ fẹ́ yín, but ọ̀rọ̀ tẹ́ ń sọ bí ìgbà yìí pé kẹ́ máa belittle ọkùnrin, bíi pé ẹni tó gbọ́dọ̀ wá sọ́dọ̀ yín bí àbí Dangote ló gbọ́dọ̀ wá sọ́dọ̀ yín, ẹ̀ ọkùnrin mi ò ní fẹ́ wá. Irú set mi yìí, mo lè ní interest inú yín, but bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ah, máa wò pé ẹni yìí, ṣé tí máa lọ bá, ṣé kò ní fi mí pa? Ṣó ti yé yín? Ẹgbà gbé, most of them need in their life. Ṣó ti yé wa? So kí dẹ̀ ló ń fà á? Bí is like bí fọ́mì gbogbo alámọ̀ tá a bá fẹ́ parọ́ lókù. Sister Bukky Jesse ó làwọ́, tá a bá fẹ́ parọ́ lókù yíyẹn níyẹn, Sister Bukky Jesse ó làwọ́, but wọ́n ní èèyàn ò ní da títí títí kó má kù síbì kan, èèyàn ò ní da títí kó má kù síbì kan. Ẹ jẹ́ ká wò bẹ́ẹ̀ yẹn. Now, ẹ jẹ́ ká wá wò lórí ààrẹ ẹ̀ brother wa tí wọ́n náà fẹ́ olórin. Ṣe rí àwọn olórin nígbà tí wọ́n ń jayé ìgbà yẹn, àwọn Lánrè Tẹríba, ẹ̀ kí lórúkọ ẹni tó sọ yẹn? Lẹ́gbàá, please go straight, go straight. If you want, let her, if you want her, let know. Soludare. Hello ma.
Hello, bàbá mi pa.
Ẹ kálẹ́ ma.
Ẹ pé tó.
Yes ma. Àwọn oní comment. Yes, jẹ́wọ́ pẹ̀lú ma. Káwọn ti fẹ́ fi comment bá tèmi jẹ́. Ẹ máa sọ̀rọ̀ yín ma.
Ok, a fẹ́ bá yín dá sí ètò ni.
Yes ma.
Ṣé rí, tá bá ní ká fojú
Ojú ṣùnùkùn ọ̀rọ̀ náà. Ṣé mo pé kò kí ń ṣe òní, kò ń ṣàná táwọn èèyàn ti ń correct Yèyé Kúdí lórí ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wípé yes, kò ń ṣe òní, kò ń ṣe àná. In fact, kò tẹ́ ń ṣe èèyàn kan, kò ń ṣe èèyàn mẹ́ta gan tó ti correct wọn pé à tẹ bá ti mú ẹnu lé àwọn people yìí, ẹ má máa sọ ní sọ wípé káyé wọn bàjẹ́. Ṣé you understand? Bá ti sọ lẹ́yọ̀ kan, ẹ mẹ́nu kúrò ń bẹ̀, but àwọn á máa sọ, wọn á máa tún sọ. Sísọ tó máa sọ ń gbà mí gan, ó máa irritate èèyàn pé ah, báyìí lèèyàn ṣe máa sọ̀rọ̀ báyìí.
Tẹ́lẹ̀.
Ẹ máa ní ah, ìṣe kínní o.
Àbí?
Ìṣe gossip o. Ẹ mọ̀ ó ṣàní wọ́n yẹn máa ń sọ àwọn.
Ó yé mi. Ah, mo ní kí n ṣèké fún yín ni o, ẹ mọ̀ pé èké yìí ni.
Mo ní èké o, èké ni o. Mo ní ó máa bíyànjú ẹnìkan tó ṣe ṣóǹgbà kan. Wúmà yẹn sọ oníjọ́ kan tán kí Tóyìn Abraham mọ́lẹ̀, ó náà sọ̀rọ̀ yọkọ̀ ẹ̀ tó yẹ pé ó lóun fẹ́ lè máa sunkún lọ́jọ́ yẹn pé wọ́n bó ṣe describe ìyá yẹn.
Ẹ̀yin náà rí o.
So tábà wá ní ká wo àwọn méjèèjì.
Ọ dẹ̀ lè sọ̀rọ̀ màmá yẹn, ọ lè sọ̀rọ̀ mọ́mi ọkọ Tóyìn Abraham, kí lórúkọ, kí ló mo ti gbàgbé, mo tẹ̀ sí wá gbàgbé because ẹni tí mo mọ̀ ni ọkọ Tóyìn Abraham yẹn. Ẹ rí i pé mi ń fẹ́ wá fún un rárá bó ṣe wà yẹn. Ẹni tí mo mọ̀, ọmọ Abẹ́òkúta ni, ọmọ Imọ́ ni.
Ẹ ṣe ọ̀rọ̀ ìyá ọkọ ẹ̀ náà sọ àgbàlagbà.
Ẹ báwo lọ ṣe máa ń wá ń wá fún.
Ṣó yẹ kí ọkọ Náà táwọn èèyàn bá ń ẹnu bà mọ́mì tí yín ẹ ní láìkẹ̀. Ọlọ́run dáríjì mi ni mọ́mì, Ọlọ́run dáríjì mi, mọ́mì wọn ò dẹ̀ ṣe rí gan dùnwò lójú.
Ẹ má jẹ́ ká.
Ẹ ní láìkẹ̀. Ẹ wá mú ìyá yẹn, ẹ rí láti mọ̀ àgbàlagbà nígbà tó ti dàgbà, ó máa shrink, ẹ mú wọn látòrí délẹ̀.
Kọ́lá Adéyẹmí.
Yeah, wọ́n mú ìyá ẹ̀ látòrí délẹ̀, wọ́n kà wọ́n ṣe kínní. Ọjọ́ kan náà wọ́n ń sọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ ní kẹpẹ́là ní kẹpẹ́là, ó ti bóra, ó ti bó gbogbo layers, ó ti bó kínní. Ẹ̀yin kọ́? Nǹkan táwọn èèyàn bá yẹn ti ń sọ tí ò ń ṣèyàn kínní, èèyàn kejì, èèyàn kẹta pé ah, ẹ mẹ́nu kúrò, tẹ bá sọ lẹ́ẹ̀kan is enough, but ẹ máa wá ka gbogbo àléébù ara wọn látòkè délẹ̀. The same thing táwọn èèyàn correct lójú dúdú lélẹ̀. A dẹ̀ dúpẹ́ pé ayẹ ti ń gbọ́ràn. Ṣé understand?
Ó yé mi.
But kí wá ní ìyàtọ̀ láàrin àwọn àti ìyá yẹn? Ṣó de ní?
Ó ń yé mi mà.
Tó náà, irú Bukky Jesse yẹn, ṣé wọn pé èjè náà ti jáde rí fún un pé kó stop, kó stop, kó stop. Tí kò bá
Ẹ lórí, ó dà pé lórí ọ̀rọ̀ Queen King Wasiu ni àtìyàwó wọn rọ́pò bí nǹkan kan.
Ẹ máa gbọ́, tí àwọn èèyàn bá dìde báyìí, àwọn náà máa di olójú dúdú ni o. Táwọn èèyàn bá múra sí wọn gidigidi gan báyìí, wọ́n máa di olójú tó jẹ́ pé apá ò ní ká wọn. So tí àwọn èèyàn bá ní à wípé àwọn èèyàn fẹ́ máa dá Sister Bukky Jesse lẹ́bi, èmi ò rí wípé kínní, because táwọn èèyàn bá tí wọn bá dúró tì lọ́rùn báyìí, ó máa tí ẹ máa ju tìyá yẹn lọ.
No, I blame Sister Bukky Jesse, but àwọn náà máa ní títí wọn tá a lè sọ náà tí wọ́n lá sọ fún wọn yẹn.
Ẹ but ṣe mọ̀ pé ńgbà míì wà torí wèrè tilé náà máa ń ní tìta.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀yin ní ìsìnkálẹ̀ dúró léyà yẹn lọ́rùn, ẹ mọ̀ kan tí ò bá fojú yín.
Ó yé mi. Ẹ àwọn náà kọ́ ń tà sọ fún àǹtí bí Bukky ní pé ń tà sọ fún wọn ní pé àwọn gan ọ́n nídìí ọkùnrin, àwọn gan nídìí ọkùnrin, but wọ́n ń ṣe bí wípé àwọn ò nídìí ẹ̀.
Òótọ́ nìyẹn.
So So àwọn ọkùnrin ò dẹ̀ ní fẹ́ wá.
òótọ́ nìyẹn.
For example, bí irú, ok, ọkùnrin fẹ́ wá sọ́dọ̀ wọn sìn, but kò ní kúkúṣì rẹpẹtẹ lápò, but ó dẹ̀ ń wá ibi kò ní lè lọ pẹ̀lú bọ́n ṣe máa ń sọ̀rọ̀ ọkùnrin kíní yẹn pé, "Ah, ìwọ ọkùnrin wo, ọkùnrin tí ò ṣe kíní," kò ní lè wá sọ́dọ̀ wọn. Meanwhile, wọn àti gbọ́ níbi tí wọ́n ti sọ̀rọ̀ rí pé kọ́ bá ọwọ́ ọkùnrin. Ṣó ti yé yín?
Bí ìyá, bí màmá náà nìyẹn.
Ẹ mọ̀ pé ìyẹn
Ẹ nídìí ọkùnrin o, ẹ nídìí ọkùnrin o, àṣeyà ń gbádùn.
Ah, ó ń gbádùn ẹ, òun náà ti gbogbo ìsàlẹ̀ gan ti dúdú, ti gíràn, kọ́nà ṣàánú èèyàn ni.
Ókè o, ẹ pé ètò.
Thank you, mommy. Thank you, ma. Sister.
Okay, bye.
Ẹ báyìí ma, ẹ ṣé ma, ẹ ṣé ma. Ọkùnrin mi, ẹ̀yin wo lẹ sọ pé ṣé mo fẹ́ àǹtí Bukky ẹ lẹ́gbàá obìnrin Obìnrin mẹ́ta kọ́là, you say we should stop before become olójú dúdú kejì. Ẹ wo Aisha Sulaimon Gudi, ẹ jọ, ẹ̀yin pípù, ẹ ti dé o. Ó dàgí daddy bàbá Gàdáfì náà pè wá, ẹ jẹ́ ká pè wọ́n padà. Ṣó ti yé wa? Àwọn points tí mo sì fẹ́ mú pọ̀. Ẹ sister mi, ẹ̀rí àjíhùn, mo kí yín mà, mo kí yín, ẹ̀ka lẹ́yìn tí mi. Hello.
Lẹ́gbọ́n tẹ́tí tọ̀.
Sir.
Á Ọlọ́run fún ẹ ní ọgbọ́n àtòyè gan kò yẹ nígbà yẹ lẹ́gbẹ́ Ọlọ́run.
Àmín sir, daddy mi.
Àwọn sísà tí wọ́n pè é wọn ní àwọn náà ní sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ gidi ni wọ́n sọ. Ànábì mọ́mọ́, ìyàwó mélòó ní kó tó kú? Ó sọ lẹ́gbàá.
Èmi ò mọ̀ ọgbọ́n yẹn, n fẹ́ kẹ́ bá a sọ̀rọ̀ ní daddy mi, mi ní lè máa sọ̀rọ̀ kí n tún.
Ànábì mọ́mọ́ bí ó fẹ́ àwọn tó pọ̀, ó fẹ́ tó jùlọ gan lọ́jọ́ orí tó tó kú. Tó ní pé ayé tá a wà yìí, kọ́lọ̀ jẹ́ káwọn ọmọ wa àtẹ̀bí wa àtàrà wa kó fẹ́ lálùbáríkọ̀ ọkùnrin, kó dẹ̀ pàlú wa lálùbáríkọ̀ ọkùnrin, kó má sí ẹ̀wọ̀ fẹ́, kó má dẹ̀ sí ọkọ fẹ́.
Bẹ́ẹ̀ ni, daddy mi.
Ṣé ilé ayé tá a wà yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ pé ọmọ tó tó lára àwọn obìnrin yẹn àtọkùnrin yẹn, ó wà so important. Wọ́n náà gbọ́dọ̀ sọ sí yẹn ní ọ̀fẹ́ búyàwó, ọ̀fẹ́ bú ọkọ Tóyìn Abraham tó pàmò lọ́gbẹ̀ta ní tó mọ fámìlì rẹ̀. Àmọ́ èèyàn mi báyìí tó kí wọ́n ti sun ọ̀rẹ́ nu fi tú ní ẹbí àtàrà wọn tó yẹ kó rí bẹ́ẹ̀. Tó ń tún bẹ́ẹ̀ bí búkì gan wà sígbà tó bá 50, ìgbà mélòó wà 50 fún tó bá 50 lórí ìjọ ọkùnrin, kò sóbì tó bá láyé tí ò ní ìjọ ọkùnrin, àfi tó kálukú máa ń parọ́.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ba lọ́kùnrin láyé, tọ́ba lọ́kùnrin tó tí búkì gbọ̀ngàn bá lọ́kùnrin lé tó ń sáfìsì gbogbo kan tó gbé sáyà yẹn, body yẹn ó waste ẹ̀ ní tọ́ba bá gbá sọ́tún gbé gbá sósì, tó gbá sọ́tún ló gbá sósì, tó gbá sósì, ọpọlọ tiẹ̀ náà máa ṣe dáadáa, brain ẹ̀ máa reset, múra ẹ̀ máa yàtọ̀, bí ẹ sì gan máa yàtọ̀. Ó tọrọ ní because kò sí ẹ mú ipá àwọn ọkùnrin táwọn tó wá lọ́kùnrin náà nù lé kí wọ́n fálò wọn lára ẹ̀ ní pé báyìí fálò wọn ni pé lórúkú tó ń sọ̀rọ̀ ẹ̀ sìn, ó fún ọ̀pọ̀ ẹ̀ lọ́wọ́, kó má yẹ kí àbùkù tàbùkù ẹ̀ àrà iṣu ara tí wọ́n sọ yìí pé bàbá ní ká fálò ọkọ wọn ní pé kí wọ́n fún ọkọ wọn lọ́wọ́, because tábùkù bá ń ta bọ́kọ lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, sílé yẹn náà máa tọrọ ní ìtẹ̀ náà ní sẹ́tù ọlọ́mọdé ayé yín ẹ̀ sọ̀rọ̀ wa.
Àmín o.
Sọ́mọ tó ti wá bí papọ̀ tó ti òkú ọmọ tó wá mọ̀ tó má ti gbọ́ wàrà wa pọ̀ jù lé àwọn ọmọ tí wọ́n rí átìlì báyìí pẹ̀lú wọn rí, wọ́n bẹ̀ sí ní rí. Tí o sọ wá bójú mu ojú ọ̀ ní lọ́wọ́ ní kó lóun kó sànù fún kálukú wa. Kò sẹ́ tó dáa tó, kò sẹ́ nǹkan tó fẹ́ nu ìgbé díẹ̀ tán ní bá gbẹ̀ǹbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò possible, kò sí bí president ṣe wà láyé yìí kan dáa tó, when they was young, láti ṣe kankan sí méjì táwọn náà nígbà that was when I was young, kí wọ́n bá ti gba tí wọ́n fi kékeré yẹn kí wọ́n fi wọ́n kékeré yẹn, kí wọ́n fi jọ́ ju wọn nígbà tí wọ́n position láti ní ẹ̀jẹ̀ máa fẹnu bá àwọn èèyàn wa jẹ́ mẹ́ẹ̀ká fẹnu bá àwọn èèyàn wa jẹ́ mọ́, a bá fẹnu tún àwa ṣe ní lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ àti sọ̀rọ̀ tó
Ah, daddy, thank you, daddy mi. Ẹ ṣé, daddy mi. In fact, gbogbo àwọn tó ń bá mi pè, tó ń pè báyìí, wọ́n ń lọ sójú ọ̀kọ̀ọ̀kan náà lálákè ń sọ ni. Mi ò túbọ̀ fi sí. Ẹ ká tó gbọ́ ọkọ lè. Hello.
Abálẹ̀gbà.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ kálẹ́ mà. Yes ma.
Yes sir. Ẹ kú jọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú mà o.
Yes sir.
Yes ma.
Kẹrin mo láìpẹ́ ti rọra ṣe gbogbo ẹ̀ tẹ́ rọra sọ ojú abẹ ní ṣé ní kò ní àbí ní sùn abálẹ̀
Ní kò náà, ní kò ní mà.
Ṣé rí Yèyé Kúdí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe correct wọn, ó dáa. Honestly speaking, ó dáa gan. Ó ti ń pọ̀ jù. Eléyìí ò ṣe blogging mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ẹni sọ pé ẹ mọ Kọ́láwọlé, ẹ mọ mummy ẹ̀yìn?
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe pé Yèyé Kúdí ni kò mọ̀, kò fẹ́ mọ̀ bóyá ọmọ mummy anybody o. Àló bú màmá Mercy débi pé ó tún ṣò picture ẹ̀. Ah ah, ló dé? Ṣé ìyá ló fẹ́ ọkọ ni? Ẹ jọ, bàbá lẹ́gbàá, ṣé ìyá yẹn ló lọ fẹ́ ọkọ ni?
Ah, èmi ò mọ ìdí tó yẹ pé torí ẹ̀ láti máa lọ fóbi èèyàn yẹn, mi like ara.
Ó dẹ̀ gbé picture màmá yẹn jáde. Ẹ wọ ọjọ́ yẹn báyìí. Mo wò báyìí, kí ló dé? Kí ni? Ṣé téèyàn bá fẹ́ ọkọ, ṣé wàhálà ni ṣá? Ṣé dandan ni? Ṣé dandan ni? In fact, mi ò tiẹ̀ wá rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ mọ́. Tó bá dàbí pé ẹ̀ṣẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ìwà rí gẹ́gẹ́ bí wọ́n ti overdo ẹ̀. Ṣé lè mọ̀ pé gbogbo èèyàn ló ti correct woman yìí? Queen AJ ti correct ẹ̀, a lot of people ti correct ẹ̀ pé kó stop kínní, ó ti ń pọ̀ jù. Nǹkan báwọn other callers tó kù ti sọ, tí wọn bá ti ń tíyàn méjì mẹ́ta tó bá ti ń sọ fún ẹ pé nǹkan tó ń ṣe yìí ò dáa, gẹ́gẹ́ bí ọmọlúàbí tó dẹ̀ pé rẹ̀ ní lọ́ọ̀yà, mi ò mọ bí wọ́n ti ń ka lọ́ọ̀ tí wọ́n ní problem tèmi nítorí mò ń gọ́gùn ẹ̀, mi ì tí ì rí. Báwo ló máa sọ pé amòfin tó tún wá ń rúfin? Ẹ wo bó ṣe blog woman tí gla yẹn, àbí kí lórúkọ wọn, àfìgbà tí yẹn wá.
Tí glam, ṣé mọ̀ pé òun àti àǹtí Bukky náà lọ́jọ́ ṣe kinní yẹn gbà yẹn? Ṣé ìgbàgbé?
Exactly.
Kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tá à ń sọ lórí àwọn méjèèjì yìí, àwọn méjèèjì yẹn, ọ̀rọ̀ wọn fẹ́ nípọn nú.
Ah, kò dá o, kò dá. And then ṣe rí káàntì Bukky má kàǹtì ẹ̀ wípé àbùkù. Ṣe rí àǹtí Bukky, ẹ fáyín tiyín, ẹ ní ìdọ̀kùnrin. Ṣe rí bí bàbá Gaddafi ṣe sọ ni, ẹ kàn máa rò pọ́rọ̀ ọ̀rùn náà ni, kò ń sọ̀rọ̀ ọ̀rùn nù. Ṣé mo bí tẹ bá kó ẹ̀yìn, àwa la rí yín lásòkè dé sàlẹ̀. A rí bí stature yín ṣe rí. Ẹ ní ìdọ̀kùnrin, wàláì, ẹ ní ìdọ̀kùnrin. Jésù ń wájé, ẹ ní ìdẹ. Ṣé rí ìgbà míì ẹ fún ọ́nì, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ̀yin ò tẹ̀ ń tẹnu mọ́rọ̀ púpọ̀ jù náà. Ẹ bá ti sọ báyìí, profusely yìí náà ní kọ, profusely yìí ní problem àǹtí Bukky, torí mo ti gọ́ọ̀gù ẹ̀. Àǹtí Bukky, profusely speaking, ẹ ní ìdọ̀kùnrin, torí gbogbo ẹrù Olúbùnmi, ẹrù àyàtẹ̀ kó síbẹ̀ yẹn gan, ó ní the profusely. So ẹ̀yin ẹ
Ó nídìí kí wọ́n gbà wọ́n gbàkúgbà kọ́ torí wọn bọ́ ṣíà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ìjà profusely, bàbá lẹ́gbàá.
Ọlọ́wọ́ bá wa fọkàn wọn méjèèjì balẹ̀. Ọlọ́wọ́ bá wa fọkàn méjèèjì balẹ̀. Ọkàn nídìí wípé àwọn ọkùnrin yìí, ọ̀rọ̀ wa ó dàbí ewúrẹ́ ni. Ẹni tó bá ń tọ́jú ẹ̀ ló máa mọ̀. Tó bá ti ẹlòmí, ọkùnrin mi ò ní lè sọ̀rọ̀, á kàn máa wù ẹ́ because kò fẹ́ destroy inú ilé ẹ̀. Meanwhile, kò tẹ́ lọ́rùn títí ó máa fi rí ẹni tó máa tàn, tó máa tẹ́ lọ́rùn, tó máa ṣe bó ṣe fẹ́ ń ta, kò ní á kàn lé ọkùnrin jáde ni.
Ọlọ́run, ìmájí kéèyàn máa sọ pé àwọn ọjọ́ dókò kan náà. In fact, nǹkan tí mummy yẹn sọ, ọ̀rọ̀ ni o. Ẹni tó bá ní etí inú, ọ̀rọ̀ ni o. Kéèyàn sọ ọ̀rọ̀ ẹ̀ níbi tọkàn yàn wà. Ibù tọkọ yàn gan ò bá tiẹ̀ sí nílé, ṣe bó sì máa gbọ́ chat yẹn láyé cut and sew yìí tó ń ṣe káàkiri yìí?
Àbí?
Ó dẹ̀ sì ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ex ẹ̀ láti 1956, ó sì ń sọ. Kúkú kó jáde kó lọ bá ibi tó wà náà. Ló wá tán.
Ọkùnrin Yomi.
Ẹ̀hẹ́n, ló bá tán. Èwo wá ní làbárí tó dẹ̀ ń tẹnu mọ́? O ò lè dárí jiyàn láíláíláíláíláí. À, ó lágbára o. Ẹ lọ kó lọ jẹ́ ẹ̀ka rẹ̀ wò. Ẹ tán, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n jẹ́ tẹ́lòmíì kúkọ̀. Thank you so much, sir. All right.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, sir.
Ẹ ṣé, wàláì. Èmi gan tiẹ̀ mọ̀ pé àwọn èèyàn wọ́n ń fún wa ní point tó ṣe kí ni, point tó ní agbára, tó le, òun ni àwọn èèyàn tó ń fún wa. Mo dẹ̀ dúpẹ́, mo dúpẹ́. So irú show wa kò ń ṣe gbogbo ìgbà náà. Ẹ mọ̀ pé bí show mi, ìgbà míì ó máa bọ́ sí ẹ̀rín, ìgbà míì á dẹ̀ bí Ọlọ́run bá ṣe darí wa ni, pẹ̀lú ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin uncle, ẹ̀yin sister tọ́lọ́run fi ń ṣèkẹ́ mi lórí ètò yìí. Ọlọ́run ò dẹ̀ ní da ọ̀nà yín, ọ̀nà ò ní dàrú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin sister mi, ẹ̀yin uncle mi, ẹ̀yin daddy wa tẹ́ ẹ máa ń bá wa fi egun òtòlò, tẹ́ ẹ fi ń bá wa tò, lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yín kò ní dàrú. Ṣó ti yé wa? Mo ń sọ̀rọ̀ lórí Uncle Délé Táíwò. Ká tún fi ibẹ̀ yẹn náà ṣe ẹ̀kọ́ fún ara wa, ká fi ibẹ̀ yẹn ká fi ṣe ẹ̀kọ́ fún ara wa. Ṣe rí ikún oúnjẹ ọ̀gẹ̀dẹ̀, ikún rèdí. Ṣe rí ohun tó ń dùn yẹn, òun ló ń pààyàn o. Ẹ for example, ẹ lọ ra cake nsìn, ẹ bẹ̀rẹ̀ sí kó jẹ, ẹ bẹ̀rẹ̀ sí kó jẹ. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó máa ṣe jàǹbá fún ara wa ni? Ohun tó máa ṣe jàǹbá fún ara wa ni. Even calling Dele Taiwo to say Oni Orindomi is disgusting. Àbí jẹ́jẹ́ to call Dele Taiwo pé ṣé ò ní ṣe kíní kan fún mi ni disgusting. Yes. Sister Informer James àti fún yẹn. Yeah, then to try.
Ọkọ until you give people the head. Jọ ti yé wa now, eléyìí bà tété, tọ̀hún bà téńté. Ẹ wo, èmi kò ń ṣe pé bí mo ń fi eléyìí mo fi ń sọ pé àsọdùn. Tí n bá ṣe kíni, tí n bá ṣe sáàní pẹ̀lú obìnrin kan, máa wo ìgbà ẹ̀ yẹn, máa wo ìgbà ẹ̀ yẹn ọ̀sẹ̀ kan. Mo gbọ́dọ̀ wò ó, gbọ́dọ̀ kò sí bó ṣe gbọ́dọ̀ jẹ́, mo gbọ́dọ̀ mọ bí ó ṣe gbọ́dọ̀ jẹ́ ni. Ṣùgbọ́n àwọn ọkùnrin kan wọ́n ń wo. Nígbà kan, ọ̀rẹ́ mi yẹn, àjọ wà, á sì jọ wà dé ní, kò believe pé nǹkan kan wà tó ń pè ní aya ọ̀run. Mo ń fún experience lélẹ́yìí o. Kò believe pé nǹkan even gan tí bá tí bíyá mo bóbìnrin ṣe àjọṣepọ̀, tí n bá sọ fún un wípé, à, ọmọ yẹn kò orí ẹ̀ ò máa jẹ́ wa o, à, ọmọ yẹn kò ń ṣe ọmọ tó dáa o, kíní kan kíní kan, ọ̀rẹ́ mi yẹn kò ní sọ lójú mi o, ó máa sọ lẹ́yìn, but ó confess later, ó máa sọ lẹ́yìn pé kí ni eléyìí wí. Bó ṣe dijọ́ kan nìyẹn, bó ṣe di wípé ọmọ ẹ̀lẹ́kan, ọmọ yẹn fine gan, ó fine gan, tó ti yẹ yín. Bó ṣe di pé òun àti ẹ̀bẹ̀rẹ̀ sí ṣe yankí-yankí nìyẹn. Ó ṣàrí ọ̀gá iṣẹ́, ó di wípé ó ṣe kíní ẹ̀ ṣe débi pé iṣẹ́ wà, kíní ẹ̀ ṣe débi wípé ó wá ń tún wá ń tẹ̀lé ọmọ iṣẹ́ ẹ̀ lọ́bi iṣẹ́. Kò tí ì believe náà, kò tí ì believe náà. Tó ti yẹ, meanwhile, ọkọ ọ̀run ó ń dagẹ́ yẹn láàmú, ọmọ ẹlẹ́gbẹ́ ni. Tọ́wọ́n àfa bá ń sọ fún wa pé kò sí tó ń jẹ́ ẹlẹ́gbẹ́, ẹ má máa dáhùn lóhùn, wọn ń gà wá ni o, ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ wà o. Èmi tiẹ̀ ti fojú kan wípé wọ́n ṣe iṣẹ́ ẹgbẹ́ fún yàn. Ìgbà tí mo ṣe wá Nàìjíríà, wọ́n ṣiṣẹ́ ẹgbẹ́ fún yàn. Nígbà tí wọ́n máa dẹrù ẹgbẹ́ yẹn, tó máa dé wípé wọ́n fẹ́, wọ́n ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, ó kù díẹ̀. Ọlọ́run ló ní pé kí gẹ̀ yẹn má kó ọkọ ẹ̀ lójú. Ọkọ ẹgbẹ́ ó jáde wá báyìí tó yọ àwọn èèyàn gan rí ń jọ yẹn, ọkọ ọ̀run ẹ̀ gẹ̀ ẹ́ ṣubú láti orí ibẹ̀ yẹn ga gan, ibẹ̀ yẹn ga gan, ó ṣubú. Kí ni mo fẹ́ sọ? Ok, ẹ kí mummy wa sọ̀rọ̀ tán, mummy wa pè padà. Ẹ ló mummy.
Lẹ́gbàá.
Mummy mi.
Jọ, mo bẹ̀ ń torí Ọlọ́run, ṣọ́ra láti máa bá tètè òjò torí Ọlọ́run.
Mo ti mú kan dání, mo ti mú kan dání, mummy mi.
Ah, ó better.
Mo ti mú kan dání, mummy.
Jọ, torí Ọlọ́run o.
Mo ti mú kan dání. Ìyá.
Ṣé o rí nǹkan tó wà ń bẹ̀ ní pé, ṣé o rí nǹkan táwọn èèyàn mọ̀ ní pé, ṣé o rí ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin, ó wà very spiritual.
Thank you, mummy mi.
Ó wà very very spiritual. Bó ṣe sọ, bí ọkùnrin ṣe ní ẹgbẹ́, bẹ́ẹ̀ náà ni bí obìnrin ṣe ní ẹgbẹ́, bẹ́ẹ̀ ni ọkùnrin ṣe ní ẹgbẹ́. Orí eléyìí ó dàyàdé wì, ó deposit tọ̀hún, ó tún deposit. Àwọn méjèèjì ló ń deposit sára ara wọn.
Bẹ́ẹ̀ni.
Ìsáyédà wọ́n deposit oríire àbí wọ́n deposit orí ibú. Ṣó dẹ̀ rí eléyìí tó ṣòro jù ní pé sórí tí obìnrin, especially obìnrin, tó bá ń ṣe lè káàkiri.
tó bá ń ṣe ìṣe Thank you, mummy mi.
Ṣe bí ṣọ̀hún, ṣe bí ṣọ̀hún.
Mummy. Ah, mummy mi ọ wà ní spirit mo, thank you.
Sórí Kúdí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wo àtìgbà tó ti wà láti secondary school lọ sí University of Calabar, òun fúnra rẹ̀ máa fi ń dọ́nu náà. Ọkọ ẹ̀ dẹ̀ máa wà nílé yẹn, wọ́n máa ṣe kínní. Ah, láyé ìgbà táwọn wà ní University of Calabar, ah, àwọn jayé gan, àwọn ṣe gan. Ká máa tó wá ka gbogbo eléyìí táwọn speakers ń kà lọ lóríṣiríṣi. Ta ni Wàsíù Àyìndé tó máa fàyà kàn lẹ́ni náà ò kọ kú dẹ? Ó mọ iye àjẹsára, ó mọ iye iṣẹ́ burúkú tó ti wà lára bàbá yẹn.
Sadiq Shina, welcome. Kashima Wotega.
Ó mọ iye gbẹ́rẹ́, ó mọ iye oríṣiríṣi àṣejẹ àṣemú gbogbo tí bàbá yẹn ti jẹ. Kó wá da àyà yẹn dé obìnrin kan àbí kó bá obìnrin yẹn. Àwọn míì máa sọ pé ẹ ṣe bí ẹ ó lè má ṣe missionary style, kó má da àyà dé. No matter no what form, no matter the form tí ọkùnrin àti obìnrin yẹn bá jọ fluid tí ó ti papọ̀.
Ó gbọ́ sí ntí ẹ̀.
Wọ́n na irú bàbá wa, bàbá Gaddafi, Bàbá yẹn bá ti rìn jìnnà náà, bàbá, ẹ foríjì mi o. Mo kàn ń sọ náà pé kí n fi ṣe example torí gbogbo ẹ̀ náà ló wà lórí agbágbé yìí. Bàbá yẹn bá ti rìn jìnnà náà, tí ò bá jẹ́ pé ìyá olójú dúdú tó jẹ́ pé ó ti fi gbogbo ìgbésí ayé ẹ̀jẹ̀ ṣìnà láti 13 years old. Wọ́n gbé lọ gbára, wọ́n gbé lọ gbòòrò. Bàbá Olúnlọ́yọ̀ lò ó. Irú bàbá Olúnlọ́yọ̀ yẹn, politician, ó mọrú nǹkan gbogbo tó ti wà lára ẹ̀ ni.
Kai.
Tí bàbá Gaddafi tó dẹ̀ ń bọ̀ jẹ́jẹ́ tó lọ tọ́ntọ́n lọ dàyàdé. Òun nìkan lọ́ọ́ máa ṣàánú ẹni tó bá ti bímọ. Nǹkan wọn gbòòrò.
Hello, mummy.
Gbọmọpọ̀. Hello.
Hello, à ń gbọ́ yín, mummy, à ń gbọ́ yín. Network yẹn ṣe bákan tẹ́lẹ̀.
Ẹ mo ní sórí gúdẹ tó wà ń gbòòrò.
Ah.
Tì ó ju eléyìí, ó ju ìgbà ayé ẹlẹ́gbàá.
Hello, mummy. Hello, mummy.
Ẹ bóyá wọ́n dẹ̀ flag ẹni mi mọ́.
A ti ń gbọ́ yín dáadáa báyìí. Wọ́n lè máa flag à kò sí tí ò lè ṣẹlẹ̀ bọ̀ eléyìí à ń fi educate à ń fi Ẹ kò ń ṣọ̀dọ̀ yín tí ò bá ti jọ́dọ̀ mi.
Ṣe network ilé mo wà pàápàá. Ẹ sọ fún ẹni pé àwọn ọmọ tó wà ń sàǹsìn àṣànà tí wọ́n ó gbórín. Àṣànà school ẹni, so that's why gbogbo ọkùnrin nísìnyí kọ́lọ̀ máa kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín.
Àmín.
Àtobìnrin náà o, kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́, torí àìmọye obìnrin míì tó jẹ́ pé ìfàyà lu àyà òun ló jẹ́ kí àìsìkí wọn kó dorí kodò.
Ó lọ. Thank you. Thank you, mummy.
Ọlọ́run máa ṣàánú gbogbo wa.
Àmín, mummy o, àmín, mummy mi o. Thank you ma.
God bless you.
Amen ma.
Lẹ́gbàá bye.
Amen. Thank you, mummy. Omi ọgbọ́n là mú rọ̀lẹ́ yìí o. Omi ọgbọ́n là mú nírọ̀lẹ́ yìí. Ṣó ti yé yín? Nígbà tó wá yá, bọ̀bọ́ yẹn ń wò pé, ah, ṣé òun mọ̀ ṣe mọ́ ni? Àwọn tó yẹ pé iṣẹ́ tóun bá ṣe, àwọn ọmọọṣẹ́ òun, òun kọ́ wọn mọṣẹ́ rẹpẹtẹ lọ. Bó ṣe wá dijọ́ kan nìyẹn. Ó dàbí nígbà tó ń wo inú ìwé ẹbí nǹkan kan ló tó wo inú ìwé ọmọge yẹn, ló wá rí i pé ó kọ́ nǹkan kan bí àwọn bí nǹkan bíi káyámátá kìíní kan. Ah ah, bó ṣe wá di wípé ó wá stop nìyẹn. Ó wá stop. Gẹ́yẹn náà ti mọ̀ nígbà tí iṣẹ́ ò ti ń wá, ó ti mọ̀. Ó wá stop. Gbà tó stop tó pẹ́, ó di pé iṣẹ́ bẹ̀rẹ̀ sí wá díẹ̀díẹ̀. Bó ṣe dijọ́ kan bí a ṣe ń sọ̀rọ̀ lórí fóònù nìyẹn, ló wá ń ṣàlàyé fún mi ní pé, ah, ó náà máa ń bú mi tí n bá ń sọ pé kíní gbé obìnrin, pé òun máa ń wò pé kíní nǹkan kan náà ní gbogbo ẹ̀, ní pé òun ti lẹ́ni o. In fact, gẹ́ẹ̀ yẹn kò ń fẹ́ fojú rí kọjọ́ máa kíra wọn lókèrè, òun lọ́jọ́ ló like báyìí o. Ṣó ti yé yín? Now, mo tún fẹ́ sọ ìkejì. Ìgbà yẹn mo ṣì wà Nàìjíríà, ó ti pẹ́, mi ì tẹ̀ tí màá rí rárá, mi ì tí màá rí rárá. But ẹ mọ̀, a máa ń ṣe spèrèrè gidi. Ah, ọmọ téèyàn kan bá sọ pé òun ò lè kọnu sí, àwọn máa kò sí bó ṣe lè dàgbà tó àkẹnu sí. Now, àwa wà ní ṣọ́ọ̀bù, àwa látẹ́ńdà iná ọ̀rẹ́ mi tó mọ àwọn kan máa ń wa taxi, wọ́n máa ń wa taxi. Ṣó ti yé? Bó ṣe dijọ́ kan nìyẹn. Ẹ mọ̀, àwọn máa ń gbé àwọn alájàpá yẹn. Ah, àwọn ìyá alájàpá yẹn, ẹ má máa lọ fojú lásán wò wọ́n o. Ibẹ̀ ni àwọn yẹn dẹ̀ yẹn, àwọn tún gbóná jù àwa lọ. Àwọn bọ̀bọ̀ yẹn ó gbóná jù àwa lọ. Ibi bẹ́ẹ̀ ló ti rí àwọn ọ̀rẹ́ pé àṣé òun náà àwọn ọ̀rẹ́ tó lè ìwọ tí mú mi jẹ́ kó wọ́n náà tún ná, ṣé òun náà àwọn ọ̀rẹ́ tó lè gbẹ́rù wa yìí, kíní kan kíní kan. Bó ṣe dé ń jọ yẹn nìyẹn. Torí ẹ̀ mo ti sọ pé tí nǹkan ò bá ti wù mí ṣe, torí ẹ̀ mo ti sọ, kò ń ṣe pé bí àmọ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti ilẹ̀ mi ni, tí nǹkan ò bá ti wù mí ṣe, èèyàn ò ní mú mi sí, because kò ń ṣe pé bí ọ̀rọ̀ pé wọ́n ṣe ń lọ pé spiritual kìíní èyí tó bá ní fún ara ẹ̀gàn ẹ̀bùn Ọlọ́run fún ẹ, àfẹn tó bá ń tako ẹ̀mí ara ẹ̀. Nígbà tó dé, àwọn dé ṣọ́ọ̀bù, ó pupa rẹ́kẹ́dẹ́. Meanwhile, ẹ dẹ̀ mọ̀ pé kápẹ́ńtà ẹ, iṣẹ́ ò fi bẹ́ẹ̀ lọ déédéé, àjókòó, a máa ṣeré ṣe kíní kan, èyí tó bá wà la máa sáré dùgbà. Owó dẹ̀ náà fi ń entice èèyàn. Meanwhile, àwọn eléyìí ń lo kádàrà ni. Hello, àwọn eléyìí ń lo kádàrà ni. Ẹ ẹ ẹ ó yá, èwo ni wọ́n fẹ́ múnú wọn? Èwo ni wọ́n bá normal? Ó yẹ kẹ́ mọ̀ pé láìfọ ọkùnrin a máa, èwo ló fẹ́ mú? Ẹ kíní kan kíní kan, mo like eléyìí, mo like eléyìí. Nígbà tó yá, èmi ni mo mi ò ní mi ò rí tèmi like inú wọn, because bí èmi ṣe wù wọ́n, mo rí wọn pé wọ́n jù wá lọ. One.
Ìkejì, mo rí i pé wọ́n ní owó lọ́wọ́. Mo wá ń béèrè lọ́wọ́ ara mi wípé, ah, àwọn eléyìí, ṣé ìṣe wọ́n fẹ́ lo àìsíkì wa tó fi lè máa wọ́kùnrin tó wá jẹ́ pé irú àwa yìí ló ń wá ọ̀rọ̀ wọn, tó jẹ́ kí set wọn tó jẹ́ pé irú àwa yìí ló ń wá, wọ́n ń wó àyìn tó máa fi replace ògo. Mo ní mi ìfẹ́ àwa bíi mẹ́ta. Bí mo ṣe sọ pé mi ìfẹ́ yẹn, àwa bíi mẹ́ta láàrin jẹ́ ti kinní yẹn. Bọ̀bọ̀bọ̀ ọ̀rẹ́ mi tó jẹ́ pé òun lòún gbé ti girlfriend ẹ̀ wá yẹn, ẹ òun gbé ti bí yẹn lọ mí dà pé tòun àti yẹn ti ń date. Nígbà tó yá, tó ti pẹ́, tégbé ti regbé, tégbé ti regbè, ẹ̀sìmà ẹ̀sà, ó máa ń gba àgbà wa taxi ni. Hello, ó ń gbàgbà wa taxi. Ẹni tó ti ń fẹ́ tí ò gbé mọ́tò, tí ò gbé CND, tí ò fún ẹ lówó, tó jẹ́ pé olówó lẹ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ kí ni? Ẹ jẹ́ kí á fura, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká fura. We online yìí làbí kí ni? Yèyé Jane and Layo, come and listen to your ṣó ti yé wa? À ń iṣẹ́ rí ọ̀rọ̀ lẹ́yìn ó kàn máa dàbí pé kinní ni. A gbọ́dọ̀ máa ṣe kíni, a gbọ́dọ̀ máa fúnra wa ní omi ọgbọ́n gbà míì. Torí ẹ̀ la ṣe ń sọ fún àwọn méjèèjì, Sister Bukky, àwa yìí náà, tá a bá rí ibì kan náà tá a náà ti ṣe kinní tá a mọ̀, a bá rẹni sọ fún wa, ó ṣeé ṣe pé ká má rí. Tá a bá rẹni sọ fún wa, ó ṣeé ṣe ká má rí. But kí Sister Bukky kọ́ yé máa fi ọkùnrin, kọ́ yé máa fi wọ́n ṣe kíni, kọ́ yé máa fi wọ́n sọ wípé à kíní kan, nǹkan yẹn máa máa lé ọkùnrin. Ẹ̀yin náà wò, ṣé láti jọ́ tó ti sọ pé wọ́n ọkùnrin, ṣé kò yẹ kọ́kùnrin ti wà ní? Ó yẹ kọ́kùnrin ti wà. Nǹkan tó ń lé wọn sẹ́yìn nìyẹn, nǹkan tó ń lé wọn sẹ́yìn nìyẹn. Question is that is high spiritual. Is high spiritual. Body contain lady to be doing. Ṣó ti yé wa? Mummy BC Wise, ẹ kí n pè ní comment wọn. Ó fẹ́ jọ ìtí mummy wa tó pè náà sìn yìí. Ẹ rí pé àwọn ọ̀jọ̀gbọ́n, ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n náà là ń sọ ní ìrọ̀lẹ́ yìí. Àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n náà ló ń dá sí i, both ní comment section àti àwọn tó wà ní silent watcher tó ń rọra ń wò. Àdúpẹ́ omi ọgbọ́n, ẹ̀yin àgbà lẹ ní. Ọlọ́run ló ní omi ọgbọ́n, ó wá bùfẹ́ ẹ̀yin àgbà, ó ní kẹ́ máa fáwọn ọmọdé mu. Lágbára Ọlọ́run, àgbà ò ní tán lórí ilẹ̀ o, àgbà ò ní tán lórí ilẹ̀ o. Kí Ọlọ́run kó túbọ̀ ṣàánú gbogbo wa. So àwọn ọkùnrin, ẹ ká fi ti brother wa Délé Táíwò yẹn, ẹ ká fi kọ́gbọ́n, because Sister Bukky Jesse jẹ́ kó yé wa wípé ẹni tí èèyàn bíi 50, 100 ti ń wò, ó wá dé yẹn tẹ́ pé èèyàn bíi mẹ́ta, méjì ló ń wò wọ́n. Ẹ jẹ́ ká tìbí ìṣáná, ká fi kíyèsí oògùn. Ẹ má jẹ́ ká kàn wò pé gbogbo nǹkan tó ń dán òun ni wúrà o. Gbogbo nǹkan tó ń dán kọ́ ni wúrà o. Gbogbo nǹkan tó ìfàyàláyà kan ló ba ayé ọkùnrin jẹ́, ìfàyàláyà kan dẹ̀ ló ń sọkùnrin.